Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹdun tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹdun tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí yín ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wá lórúkọ bàbá gbàgede ìmọ̀, ẹni tí ń ṣe gíwá ìkànnì tí a wà yẹ. Àkìyìn àṣeyín pẹ̀lẹ́, ẹ káàbọ̀ sórí ọ̀rọ̀ tó ń lọ. Ẹ ti mọ̀ wípé bó bá ṣe ń lọ là á máa ṣe bẹ́ẹ̀ là á máa mú tó yín létí lórí ètò tá a pè ní ọ̀rọ̀ tó ń lọ, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ètò ọ̀rọ̀ tó ń lọ tòní ó ṣe pàtàkì púpọ̀. Eléyìí jẹ́ èyí tí ẹ máa rí ẹ̀kọ́ kan tàbí ìkejì dìmú nínú rẹ̀. A ti mọ̀ wípé nílẹ̀ káàárọ̀ òjíire lásìkò yìí, ọ̀rọ̀ tí Olúbàdàn kò ṣe ti Olúbàdàn òun ló ń jà rìnrìn nílẹ̀. Ìjẹ́jẹ́ mọ̀ wípé àwọn èèyàn kan tún ń fa wàhálà lásìkò yìí nítorí ẹni tó fẹ́ bọ́ sí ipò Olúbàdàn ti ìlú Ìbàdàn tuntun. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, mo kàn fẹ́ mú àwọn nǹkan wọ̀nyí wá sí etí ìgbọ̀nyín ká lè ṣọ́ra wa ní o. Ìpè tá a bá rí ọmọ Yorùbá kan tó ti súnmọ́ ibi àṣeyọrí, ká má ṣe bẹ́ẹ̀, ká má dìtẹ̀ mọ́ o. Gbogbo ohun tó ń rìn láàárín gbogbo ọ̀rọ̀ Olúbàdàn kò ṣe Olúbàdàn láti ìgbà tí wọ́n fẹ́ fi ọba tó wàjà yìí, láti ìgbà tí wọ́n fẹ́ fi joyè ní ìgbà náà, ṣe rántí ohun tí àwọn èèyàn bá ara wọn fà lórí wípé kẹ́ni yìí má débẹ̀. Ṣùgbọ́n lẹ́nìí, wọ́n ní tọ́mọdé ò bá bá tàn, á bá àrọ́bá, àrọ́bá dẹ̀rẹ́ bàbá ìtàn ni. Màá yànnàná àwọn nǹkan fún yín tó yẹ kí ẹ mọ̀. Mo fẹ́ túṣu désàlẹ̀ kòkò wípé àwọn ètò kan wà tó jẹ́ wípé ó yẹ ká máa fi ránṣẹ́ sí àwọn ìran tí ń bọ̀ ní kí wọ́n lè mọ̀ wípé ó ṣe pàtàkì kí wọ́n mọ̀ nípa ìtàn dáadáa. Mi ò fi ọwọ́ ẹ̀ sọ̀yà wípé mo mọ̀ ọ́, ṣùgbọ́n díẹ̀ tí mo mọ̀ yìí, màá gbìyànjú láti jẹ́ kẹ́ mọ̀ dáadáa wípé bí wọ́n ṣe ń dé ipò nílẹ̀ káàárọ̀ òjíire, grade by grade, gradual by gradual ni. Eléyìí tí mo fẹ́ mẹ́nubà yìí, màá yànnàná bí àwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ láti ìgbà ìwáṣẹ̀. Ìjẹ́jẹ́ mọ̀ pé baálẹ̀ ni wọ́n máa ń jẹ nígbà ìwáṣẹ̀ tá a máa sọ̀rọ̀ nípa Olúbàdàn. Ìgbà tí ọdún gorí ọdún, ọjọ́ gorí ọjọ́, oṣù ń gorí oṣù, ló di wípé wọ́n ń sọ ọ́ di Olúbàdàn ti ìlú Ìbàdàn. Ẹnìkan tó bá máa parọ́ ló máa sọ wípé ẹlẹ́rìí òun wà ní Kàfàǹṣà. Ó mọ̀ pé kó tó débẹ̀, oríṣiríṣi nǹkan ló lè ti ṣẹlẹ̀. Kí má dá yín lágara ọ̀rọ̀, ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ bí ìrìn àjò yẹn bí ó ṣe bẹ̀rẹ̀ ní ìgbà náà. Màá bẹ̀rẹ̀ láti ibi tó yẹ kí n ti bẹ̀rẹ̀, màá bẹ̀rẹ̀ láti ipò 14, 14th. Nígbà náà, Baálẹ̀ Fìjàbí, òun ni ó jẹ́ Olúbàdàn ti ìlú Ìbàdàn ní ìgbà náà. Baálẹ̀ ní oyè náà ní ìgbà náà. Ọmọ Babalọ́lá oríta mẹ́rin, ìyẹn jẹ́ fún ọdún 2 láti ọdún 1893 sí 1894, 1895, ẹnu mi àgò. Nígbà tó tún wá yá tíyẹn ṣe tiẹ̀ tán, Baálẹ̀ Ọ̀ṣuntókí, àwọn náà ló tiwọn. Olùsùn Àgbẹ̀ní, àwọn náà ṣe tiwọn ní ọdún 2 láti ọdún 1895 sí 1897. Ǹjẹ́ ń bá mi dé ètò tòní? A fẹ́ fi túṣu dísàlẹ̀ kòkò bí àwọn yìnyẹn ṣe é ṣe bẹ́ẹ̀, bí wọ́n ṣe kọ ẹni tí wọ́n ń pariwo rẹ̀ lásìkò yìí, àti wípé ta ni ẹni náà Ládọjà yìí, ìgbé ayé wo ló ti gbé tó fi yẹ lẹ́ni tí ń dépò yìí. Ẹ jẹ́ máa bá ọ̀rọ̀ mi bọ̀. Báṣọ̀run Fájìmí Yéròmbí Ọ̀rànyàn, Òun ló tiẹ̀ ní ọdún 5 láti ọdún 1897 sí ọdún 1902. Báṣọ̀run Fájìmí Yéròmbí Ọ̀rànyàn, 1897 sí 1902. Lẹ́yìn Báṣọ̀run Fájìmí tí àwọn lò ọdún 5, Baálẹ̀ Mọ́sádẹ́rìn Sùnlẹ́yìnmí, àwọn débẹ̀, wọ́n lò ọdún 2 láti 1902 sí 1904. Baálẹ̀ Mọ́sádẹ́rìn Sùnlẹ́yìnmí Ọ̀rànyàn, àwọn náà lò ọdún 2. Lẹ́yìn wọn la tún rí Baálẹ̀ Dàda Ọ̀pádáre Màpó, ọdún 3 làwọn lò, 1904 sí 1907. Báṣọ̀run Sùmọ́nù Apápá Ìsàlẹ̀ Òsì, àwọn lọ́dún 3 ní ipò Olúbàdàn ní ìgbà náà. Ẹ má gbàgbé o, baálẹ̀ ni wọ́n ṣe kíni ni wọ́n pe ipò náà ní ìgbà náà. Baálẹ̀ Akíntáyọ̀ Awánibákú Elépè Bẹ̀rẹ̀, àwọn ṣe tiwọn fún ọdún 2, 1910 sí 1912. Ṣé ń bá mi dé? Baálẹ̀ Ìrẹ̀fìn ọmọ Ògúndèyí Òkè Ọ̀fà, bàbá àṣàlẹ̀, àwọn náà ṣe tiwọn ọdún 2 ni àwọn náà lò, 1912 sí 1914. Baálẹ̀ ọmọ Ògúndèyí. Tẹ́ bá notice, ẹ rí i pé gbogbo àwọn èèyàn tí mo ti ń kà yìí, ọdún méjì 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 ni wọ́n ń lò ní ipò yìí. Kí ló dé tí wọn kò ṣe kí ń pẹ́ ní ipò yìí lọ jàǹtìrẹrẹ bẹ́ẹ̀? Ṣùgbọ́n Baálẹ̀ Ṣítù ọmọ Ààrẹ Látòòṣà Òkè Ààrẹ, àwọn bá ègún yẹn jẹ́ o. Àwọn lò ọdún 11, 11 years, 1914, 1914 ẹnu yàgò sí 1925, 1914 sí 1925, wọ́n lò ọdún 11 gbáko. Ẹ wá gbọ́ o, Baálẹ̀ Òyewọlé Ayéjẹ̀ǹkù ọmọ Fọ́kọ̀ Òkè Fọ́kọ̀, àwọn lò ọdún 5, 1925 sí 1930 ni àwọn lò. Oyè yẹn ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń fẹ̀jú, ọdún yẹn ti ń fẹ̀, ó ti ń fẹ̀, wọ́n ti ń pẹ́ dáadáa nígbà náà. Nígbà tó dé Olúbàdàn, ibẹ̀ gangan ni wọ́n ti wá ń yí padà sí Olúbàdàn. Orí Okùnọlá Alẹ́ṣinlọ́yẹ́ Ìsàlẹ̀ Ìjẹ̀bú, orí wọn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní mú oyè yẹn jáde tí wọ́n ń pè ní Olúbàdàn ti ìlú Ìbàdàn. Àwọn lò ọdún 16, 16 years gbáko lórí ipò Olúbàdàn, 1930 sí 1946. Lẹ́yìn náà, Olúbàdàn Fágbìnrin Akéré ẹnumi àgbò Akéré kejì oríta mẹ́rin, àwọn lọ àwọn, ṣé mo lè sọ wípé àwọn ní ó kéré jù? Tá má sọ̀rọ̀ nípa oṣù tí wọ́n lò, oṣù 3 péré, oṣù 3, 1946 péré. Láàrin ọdún 1946 ní Olúbàdàn Akéré kejì lò tí wọ́n fi fi ipò náà sílẹ̀. Lẹ́yìn náà la rí Olúbàdàn Oyètúndé kìíní Ẹlẹ́ta, àwọn lò oṣù 8 ní ọdún 1946. Olúbàdàn Akíntúndé Bíòkú Ọ̀lẹ́yọ̀ Ọ̀ríyàn, Ọ̀lẹ́yọ̀ Ọ̀rànyàn, Àwọn lọ́dún kan láti 1947 sí 1948. Olúbàdàn Fìjàbí kejì Oríta Mẹ́rin, àwọn lò ọdún 4, 1948 sí 1952. Olúbàdàn Mẹ̀múdù Àlí Ìwógbénlá, àwọn lò oṣù 3 láàrin ọdún 1952. Olúbàdàn Ìgbíntádé Apẹtẹ Òkè Ọ̀fà, àwọn lọ́dún 3, 1952 sí 1955. Ẹ wá gbọ́ ẹni tó tẹ̀lé wọn, Ọba Isaac Babalọ́lá Akínyẹlé Aláfàárà. Àwọn náà pẹ́ níbẹ̀, wọ́n lò ọdún 9, 1955 sí 1964. Ọba Yusuf Kòbíowú Ọ̀rànyàn, àwọn náà tún ṣe bẹ́ẹ̀, wọ́n bọ́ sí ipò Olúbàdàn, wọ́n lò oṣù 2, 1964. Láàrin ọdún yẹn ni wọ́n ti lo sáà tí wọ́n fi kúrò. Mo lè sọ wípé bóyá àwọn ni Olúbàdàn tó lo oṣù tó kéré, tó lo sáà tó kéré. Ẹ jẹ́ kí n máa bọ̀ wá fún yín. Ọba Sàláwù Àkànbí Àmínú Adéọ̀yọ́, àwọn lo ọdún 6, 1965 sí 1971 ni àwọn náà lò. Ọba Ṣítù Akíntọ́lá Oyètúndé kejì Ẹlẹ́ta, àwọn náà lò ọdún 5, 1971 sí 1976. Ọba Daniel Táyọ̀ Akínbíyì Ẹlẹ́kùrọ́, àwọn lọ́dún 5, 1977 sí 1982, 1977 sí 1982 ní Ọba Daniel Táyọ̀ Akínbíyì Ẹlẹ́kùrọ́ ni wọ́n lò lórí ipò Olúbàdàn. Ọba Yẹ́sùfù Olóyèdè Àṣánìkẹ́ Ìdíàrú, àwọn lọ́dún 10. Ọba yìí pẹ́, ó pẹ́, wọ́n pẹ́ nípò Olúbàdàn ọdún 10 láti 1983 sí 1993. Ibẹ̀ ló ti ń ṣe bẹ́ẹ̀, ló ti ń ní ilé ẹ̀kọ́ tí ń ṣojú mímu ni wọ́n ti ń fẹ̀ lójú. Ọba Emmanuel Adégbóyèga Ọpẹ́rìndé Ìsàlẹ̀ Ìjẹ̀bú, ibi táwọn tuntun ṣẹ̀ wá nìyẹn. Wọ́n lò ọdún 6, 1993 sí 1999. Ṣé ń bá mi dé? Ètò tòní kò ṣe má gbọ́ ni. Ètò yìí, ẹ bá wa fi ránṣẹ́ fún àwọn èèyàn tí wọ́n mọ ìtàn, àwọn tí wọ́n ò mọ ibi tí ipò Aláàfin. Ẹ máa bá mi, ẹ bá wa pín dé gbogbo ibi tó yẹ kẹ́ ẹ pín dé, gbogbo ibi tó yẹ kẹ́ ẹ jẹ́ kí wọ́n mọ bí ipò náà ti ṣe ń bọ̀. Àwọn ìran kan tí ń bọ̀ lẹ́yìn wa, kó má di wípé àwọn èèyàn kan wọ́n á bẹ̀rẹ̀ sí ní pa ìtàn kítàn fún wa nílẹ̀ káàró òjìrè. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ ọ́ wípé eléyìí kọ́, eléyìí kọ́. Òun ni mò ń láǹfààní láti mú wá sí etí ìgbọ́yín kí àwa náà lè mọ̀ wípé kì í ṣe àná ni wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ oyè Olúbàdàn ní ìlú Ìbàdàn o. Ó níbi tí wọ́n ti bẹ̀rẹ̀. Mo bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Ọba Emmanuel, ibi tí mo parí sí, Adégbóyèga Ọ̀pẹ́rìndé, àwọn lo ọdún 6. Lẹ́yìn wọn la rí Ọba Yúnísà Ògúndípẹ̀, àwọn ṣe bẹ́ẹ̀, wọ́n lò ọdún 8, 1999 sí 2007. Ọba Samuel Odúlànà Odúgadé, àwọn lò ọdún 9, 2007 sí 2016 ni àwọn lò ní ipò yẹn. Lẹ́yìn náà, Ọba Saliu Àkànmú Adétúnjì, àwọn náà lò ọdún 6, ẹnu mi àgò, ọdún 6 ni wọ́n lò, 2016 sí ọdún 2022. Ọba Lékan Balógun, ẹ rántí ọba náà, Olúbàdàn ti ìlú Ìbàdàn tó jẹ fún ọdún 2, 2022 sí 2024, 2022 to 2024 ni Ọba Lékan Balógun ni wọ́n lò ní ipò Olúbàdàn. Ọba tó wá wàjà láìpẹ́ yìí, Ọba Akínlóye Owólabí Ọlákùlẹ́yìn Ìgè Ọlákùlẹ́yìn kìíní, wọ́n lò ọdún 1. Wọ́n lò ọdún 1, that is 2024 sí 2025. Ṣẹ́rí bó ṣe tẹ̀léra wọn. Àwọn èèyàn ń sọ, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ ìlú Ìbàdàn, ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, ìbéèrè ń ta sí etí ìgbọ́ mi wípé kí ló dé tí àwọn ará bí yìí, tí àwọn ọba aládé yìí, kí ló dé tí wọn kò ṣe kí ń pẹ́ ní ipò Olúbàdàn? Kí ló dé tí ó jẹ́ wípé àgbà ara ni wọ́n máa fi ń jẹ oyè yìí? Ìbéèrè yìí ni mo fẹ́ jẹ́ kí ẹ bá mi fi ìdáhùn sí. Tẹ́ bá láǹfààní láti máa wò mí, láti máa gbọ́ mi, ní abẹ́ comment section, ẹ bá wa fi ránṣẹ́. Torí bí mo ṣe mú àkọsílẹ̀ yẹn wá sí etí ìgbọ̀nyín, ẹ rí wípé a ti rí Olúbàdàn tó lò oṣù 2, oṣù 1, oṣù 3. Ẹni tó pẹ́ jù níbẹ̀ ló lò 16 years, tí n bá ṣe 16 years ni àwọn lò ní ipò Olúbàdàn ti ìlú Ìbàdàn. Ẹni tó ṣe gbẹ́sẹ̀ lásìkò yìí, tí wọ́n ṣe ọba tó ṣe wàjà yìí, Ọba Akínlóye Owólabí Ọlákùlẹ́yìn, àwọn lu ọdún 1 kó tó wá di wípé Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà dó wọn tí gbé adé lé wọn lórí, wọn tí ì ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe, ṣùgbọ́n a ti mọ̀ pé àwọn ló kàn. Bí àṣà àwọn èèyàn kan, èmi ló kàn, wọ́n ti mọ̀ pé àwọn ló kàn. Ohun tó máa ń jẹ́ kàyéfì fún mi nínú ọ̀rọ̀ àwọn ará ìlú Ìbàdàn ni wípé àwọn tìlú Ọ̀yọ́, bí àwọn èèyàn kan ṣe ń dárò èèyàn wọn ni àwọn èèyàn kan ń fò fáyọ̀ wípé àà, kí ló máa ń fà á? Ó wá jẹ́ kí n mọ̀ wípé bọ́n ṣe ń ṣe ní ìlú Ìbàdàn nìyẹn o, wípé tó bá ti kan ọ̀rọ̀ oyè Olúbàdàn, bí ẹni tí ó wà lórí ipò náà lásìkò yẹn bá ti wàjà, wọ́n á máa kí ẹni tí ó kàn kú oríire. Mo ní tó ó wá ti yé mi gbangba wálé àbáyé wípé bọ́n ṣe ń ṣe níbẹ̀ nìyẹn. Ó dáa, ta ni ẹni tó kàn báyìí? Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, wọ́n ní òun ló kàn o. Mo sì fẹ́ jẹ́ kí ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire kẹ́ wá farabalẹ̀ fún mi láti mọ ẹni tí Rashidi Ládọjà Adéwọ̀lú, ẹni tí òun fúnra lára rẹ̀ jẹ́ gangan, kó má bàa dàrú mọ́ yín lójú táwọn èèyàn kan bá bẹ̀rẹ̀ sí ní lọ wá àwọn nǹkan wá, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wú àwọn nǹkan jáde fún yín wípé ẹni báyìí ni ẹni yìí, irọ́ ni igbá kan. Mi ò ní gbà wá lásìkò rárá, màá kò gbìyànjú láti sọ lédè òyìnbó, màá dé gbìyànjú láti sọ di mímọ̀ fún yín ní èdè Yorùbá. Ẹ gbọ́ o, Ládọjà Was born September 25, 1944 ní Gàmbàrí ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. He attended Ibadan Boys High School between 1980, 1958 to 1963 and Olivet Baptist High School between 1964 to 1965. He further studied at University of Liège, Belgium between 1966 and 1972, where he earned a degree in chemical engineering. Wọ́n bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti girama láàrin ọdún 1958 sí ọdún 1963. Wọ́n tún tẹ̀síwájú lọ sí ilé ẹ̀kọ́ gíga kan tó wà lórílẹ̀‐èdè Belgium ní 1996. Nígbà tó di 1972, ibẹ̀ ni wọ́n ti kẹ́kọ̀ọ́ gboyè nípa ti ìmọ̀ ẹ̀rọ chemical, that is chemical engineering. Ẹ wá gbọ́ o, he was selected to the Nigeria Senate in 1993. Wọ́n pè wọ́n sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà tó orílẹ̀-èdè Nàìjíríà 1993 ní ọdún náà náà. Ẹ máa gbọ́, during the short-lived Nigerian Third Republic, where he happened to be member of the United States Nigeria Congress Party during the Abacha political transition. Ní ọdún 2000, Ládọjà rose to the position of director at Standard Trust Bank Limited. Ládọjà was elected governor of Oyo State in April 2003 on the platform of PDP and took office on 29 May 2003. Wọ́n yàn wọ́n gẹ́gẹ́ bí, wọ́n dìbò fún wọn gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní April 2003 lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP. His emergence was supported by late Alhaji Lamidi Adedibu, a PDP power broker in the state. Wọ́n ní ẹni tí ó jẹ́ ọ̀kan gbòógì ní ìgbà náà, Alhaji Lamidi Adedibu, wọ́n ṣe àtìlẹ́yìn fún ẹni tí í ṣe Ládọjà láti dé ipò gómìnà ní ìgbà náà. Ó wá di August 2004, Ládọjà and Adedibu was locked in a fierce struggle over allocation of government appointees, and this led to a struggle in both the party through which he emerged and governance in the state. Torí ìjà wáyé láàrin Ládọjà àti Adédìbú, eléyìí ló fà á tí Ládọjà fi wá ń kojú àwọn làásìgbò kan nínú ẹgbẹ́ òṣèlú tó pèsè rẹ̀ àti nínú ìṣèjọba rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìgbà náà. Nígbà tó fi wá di January 12, 2006, ariwo ta o. Wọ́n ní Ládọjà ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti yọ kúrò ní ipò rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ náà, nígbà tí wọ́n wá gbé igbákejì ẹ̀ tí orúkọ rẹ̀ jẹ́ Christopher Adébáyọ̀ Alao Akala, tí wọ́n sì gbé wọlé gẹ́gẹ́ bí gómìnà tuntun. Ọ̀rọ̀ yẹn ó lágbára púpọ̀ tí mo dẹ̀ fẹ́ jẹ́ kí ẹ máa bá mi fi ọkàn bá lọ. Ẹ tún wá gbọ́, kò wá tán síbẹ̀ o. Wọ́n mà ṣe o, ojú ẹni máa rí, ojú ẹni máa là á rí. Ní August 28, 2008, Ládọjà was arrested by EFCC, Economic and Financial Crimes Commission, EFCC, over allegation of non-remittance of the proceeds of sales of government shares totaling 9.9 billion during his administration. Wọ́n ní owó tí ó ṣe ní mákùmákù nìyẹn. Ládọjà ṣẹ̀wọ̀n rí o, wọ́n kọ síbẹ̀. Wọ́n ní he was briefly remanded in prison by Federal High Court in Lagos on August 30, 2008 and was granted bail on 5 September in the amount of 100 million with two sureties for the same sum. Lẹ́yìn tí wọ́n dá jókòó sọ́gbà ẹ̀wọ̀n ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gba onídùúró Ládọjà. Kò mà tán síbẹ̀. Again, Ladoja was the governorship candidate for Accord Party in Oyo State during 2011, April 2011 and 2015 election. He lost to Senator Abiola Ajimobi. Ó gbégbá Ètò ìdìbò fún ipò gómìnà ní ìgbà náà, ṣùgbọ́n pàdánù. Ó wá sinmi. He took a break from politics after defecting to ADC and finally ZLP in 2018 to face his traditional chieftaincies. Ó sinmi. Ibo ló ti wọ́ wá? Bàbá wò sọ́tún lẹ́yìn tí wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC kó tó di wípé wọ́n tún padà sínú ẹgbẹ́ òṣèlú ZLP ní ọdún 2018. Ní August 12, 2024, the late Olakulehin formally presented the ceremonial beaded crown to I Ladoja, a crown he had formally rejected during ex-governor Abiola Ajimobi. Ohun tí wọ́n ti ń kọ́ ẹ wọ pé àwọn èèyàn kan tí wọ́n bá ti destiny wọn fún ipò kan, wọn lè rí bí yẹ sí. Wọ́n kò lè sá fún ìgbà díẹ̀, ṣùgbọ́n ó padà bọ̀ lọ́dọ̀ wọn. Mi ò mú ìtàn Ládọjà wá lásán o. Mi ò mú àwọn ìtàn Olúbàdàn wá lásán o. Àwọn nǹkan tó yẹ ká dìrọ̀ mọ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ni mo ní kẹ́ dìmú níbẹ̀. Mo sọ ṣáájú pé tọmọdé ò bá bàtọ̀, á bá àròbá. Àròbá rèé, bàbá ìtàn ni. Gbogbo àwọn new generation yìí tí wọ́n bá mọ àwọn nǹkan wọ̀nyí, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi ránṣẹ́ sí wọn wípé kí wọ́n mọ eléyìí, ó ṣe pàtàkì. Èèyàn kan bá mi dá sí ọ̀rọ̀ Olúbàdàn tuntun Adéwọ̀lú Ládọjà Rasheed tí wọ́n ń kíkúre lọ́tún lọ́sì. Ta ni wọ́n gan yàtọ̀ sí èyí tí mo sọ yìí? Ó tún níbi kan tí wọ́n ṣe kíni tí wọ́n tún kù sí tẹ́ ò mọ̀. Mo gbé àlejò kan wá lónìí, wọ́n bá mi yànnàná ẹ̀ láti mọ irúfẹ́ ẹni tí Ládọjà jẹ́. Ẹ gbọ́.
Bàbá Ládọjà, Rasidi Adéwọ̀lú Ládọjà is a phenomenon. Ìtàn kan ni lọ́tọ̀ tó alọ́gbọ́ gbọ́dọ̀ tún ṣe ìwé kan lórí.
Ṣé is a phenomenon ní ìwé àbí Ládọjà ní ìwé?
Yes.
Èwo ni ìwé nu méjèèjì?
Méjèèjì náà, méjèèjì ni boss.
Tẹ bá ti yó ẹ kí ṣòro mọ́.
Mi yóò mọ nǹkan tó ṣe ní kó wọ́n pẹ́ kí n tó jẹun àárọ̀.
Mo ti gbọ́.
So, Next time bá dẹ̀ ń bọ̀ bí tí mi bá ti jẹun àárọ̀, mi ní wá bí.
Ẹ tẹ̀wájú.
Tàbí kí n má wulẹ̀ jẹun kí sí ó kí sí ó rà galẹ̀.
Ẹ tẹ̀wájú. Oúnjẹ àárọ̀ tẹ̀ ń tẹnumọ́ ẹ̀ ní after 12 lẹ jẹun.
Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi tẹ́ ẹ bá wọlé, àbí kí mi ó bẹ̀rẹ̀ bó ṣe yẹ ká bẹ̀rẹ̀. Ọmọ ò gbọ́dọ̀ máa pa ìtàn bàbá rẹ̀. Bàbá ni Ládọjà, àmọ́ nígbà tí gbogbo wa gbọ́njú, tí bàbá padà dé síbàdàn láti ẹnu sẹ́tàn tí ń sẹ́, he was an engineer for Total for almost 20 years.
láti
So wọ́n pé èmi náà fẹ́ sìn ìlú padà. Kó tó dásìkò yìí, gbajúgbajà òǹṣòwò ní tó dolóṣèlú létà, Ẹ̀mọ́kẹ́ náírà, ń ló pinpoint bàbá.
MKO.
Yes, ń ló pinpoint Rasheed Adéwọ̀lú Ládọjà pé bàbá a máa débi nǹkan kan. Bàbá ní àwọn ọmọ tá à ń kó kí a nílò owó díẹ̀. Abíọ́lá ju owó lẹ̀ fún bàbá Lámídì Adédùbú, Ìgè Àdùbí olóòṣà Mọ̀lété. Wọ́n ní bàbá, ó ṣe é ṣe kọ́ mọ́ ṣe pé gbogbo ìgbà ní a máa ráyè wá bí o sẹ́sìn mi kì í ọkọ̀ sáyé transfer bẹ́ẹ̀ ńgbà náà lọ́hùn. Àwọn àbúrò mi ọjọ́ ọmọ Ìbàdàn, màá máa wá sókọ gbogbo wọn fún yín. Rasidi, ọmọ yín ni, ọmọ yín ni Rasidi, owó gidi ń bẹ lọ́wọ́ ẹ̀, ó lówó lọ́wọ́, ó yẹ kẹ́ ẹ famọ́ra. Ṣe é mọ̀ pé bàbá yìí sì gbọ́ bá wọn? Ẹni tí mo fi gbà tí bàbá òjò pé bẹ́ẹ̀ bá jọ́ mọ Èkó, bọ́jọ́ mọ Ìbàdàn, bọ́jọ́ mọ ìlú Ilé Ogbó, bọ́jọ́ mọ Ìjẹ̀ṣà, bọ́jọ́ Ilé Sàjèrè, bọ́jọ́ mọ Ọ̀yọ́, bàbá ní ọmọ wa ń gbogbo wọn. Àmọ́ tọ́ba ìlà mi la kámbàdàn bí a gbọ́dọ̀ jẹ́nu owó ẹ̀ o. À ń kọjá lọ níjọ́ kan, àtẹ̀lé bàbá, àwa rí ilé kan gàgàrà lókè àrùn ní àwọn olọ́kọ́lé wọn ní ọ̀kan lára ọmọ yín ni. Bàbá sì lọ bá a pé òun ṣe nǹkan tó tó báyìí ní àmọ́ ó ti dolówó àdàbí ní ọ̀yà ti jẹnu owó ẹ̀, ó ṣe wàá dúró nǹkan láti ìjẹnu owó ẹ̀.
Bàbá Adédìbú.
Bàbá Adédìbú. So ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ nu. Bàbá ní Ládọjà.
Gbogbo ìtẹ́ ń sọ ibi ọdún wo ni?
That was in 1991. Àbí 1990.
1990 ni.
1990 precisely. Abíọ́lá wá sí Ìbàdàn, ó dẹ̀ ya ọ̀dọ̀ bàbá.
Bàbá Ládọjà ti retire ńgbà yẹn.
Ó ti retire ńgbà yẹn. Brian pé ọdún yẹn náà ni wọ́n retire ní total. Wọ́n padà lé, wọ́n sì lé dáadáa. Ẹ mọ̀ pọ́ mọ́ ìsàlẹ̀ òsì ẹni wọn. So bàbá wọn, bàbá Ládọjà àgbà, àwọn yìí ń gbé Yemẹtu, kì í sí ìsàlẹ̀ òsì náà wọ́n ń gbé Yemẹtu ẹni bàbá ń gbé. So ngbà bàbá yẹn wá, Tábíọ́lá sọ bá ń fún bàbá Adédùbú, bàbá Adédùbú wa ní bàbá wa yan ikọ̀ àtìríjú sí Ládọjà pé ọ̀kẹ́ ọ àbúrò mi gàngà ó fún bàbá ìní dáko owó yẹn, àmọ́ owó tó lóko tó lókì ni gbì. Ah, so àbúrò mi ṣe é dẹ̀mọ̀ pé Ládọjà àgbà ìyẹn bàbá gangan, bàbá Alhaji Rasidi Ládọjà, bàbá wọn was in NCNC ní pre-independence political era kó tó di pa àgbàjọba. And bàbá Adédùbú, AG ni bàbá ń ṣe ń gbà náà lọ, AG, ẹgbẹ́ ọlọ́pẹ. Nígbà contest election ní Ìbàdàn Native Authority as councillorship, bàbá Adédùbú contest on platform of AG. Bàbá sọ fún wa ni o. Bàbá Aládọjà àwọn contest under the platform of NCNC. Bàbá Aládọjà ló wọlé. Èyí tí ó jẹ́ kí bàbá Adédùbú contest election mọ́ náà.
Látìgbà yẹn.
Látìgbà yẹn pé I will always like to be some member of the political party. Ó reflect inú ọ̀rọ̀ bàbá ń gbòdìjọ́ wájú èyí máa sọ tọ́rọ̀ bá ti kàn. So bàbá wa ní, "Ah, àbúrò mi, wọ́n wí bẹ́ẹ̀, ó sì rí bẹ́ẹ̀ pé ọ gbọ́dọ̀ joyè o." Bàbá wa tó pé ẹ̀gbọ́n mi ọlọ́ba ẹni tí wọ́n jọ bẹ̀rẹ̀ ní 50s, ìyẹn politics Ìbàdàn. Eégún tí yìí ti rọ àwọn àbúrò mi, ó yẹ kí àwọn lọ́yẹ ó rólé. Àbọ̀rọ̀ mi ò yé ní tí bàbá Ládọjà fi di fọwọ́ láyọ̀ Olúbàdàn rólé.
Di mọ́gàjì.
Nígbà owó wà tí gbogbo nǹkan wà àti di jagun ọ̀pẹ́ mọ́, nígbà tí di mọ́gàjì.
Wọ́n ti wà mọ́gàjì tẹ́lẹ̀.
Wọ́n fi hàn sí mọ́gàjì pé bàbá ẹ jẹ́ yóò jẹ́ mọ́gàjì, ẹ jẹ́ kọ́ mọ yóò jẹ́ mọ́gàjì. Tí bàbá Ládọjà ṣe di mọ́gàjì agboolé wọn sálẹ̀ òsì. So tí wọ́n bá sì ti di mọ́gàjì, tọ́lọ́n bá fẹ́ téèyàn náà dẹ̀ lówó, Yorùbá ní ìwà ni máa ń mú ní fẹ́ ọmọ àdúgbò. So Olúbàdàn àgbà náà bá mi Yẹsùfù Olóyèdè Àsáǹkẹ́ dáníjọ lọmọ yìí, owó gidi ló fún mi, ìmọ̀ pé Ìbàdàn tó bímọ tó pọ̀ ó ti yọ àmọ́ rélé tipẹ́. Ẹ̀wọ̀n ní bàbá mi sọ báwọn pé ah yes, owó ti wọlé bí. So kọ̀pẹ́ ni bàbá di jagun, bó sì bẹ̀rẹ̀ sí tó nìyẹn sí láì tí wọ́n wà yẹn tán fi di ọ̀tún lónìí. So election wa ń bọ̀ ní 1991, àní àti ní candidate fún Ọ̀yọ́ South. Ṣe mọ̀ pé grip bàbá nìyẹn, Ọ̀yọ́ South, Ìbàdàn àti Ìbàràpá. Méje ní Ìbàràpá pẹ̀lú òfin, àmọ́ mẹ́ta ní Ìbàràpá pẹ̀lú òfin, méje ní pẹ̀lú àṣà. So gbogbo òṣèlú Ìbàràpá ọ̀nbẹ níkàwọ́ bàbá Adédùbú.
Ṣé ẹ máa ṣàlàyé méje ni, mẹ́ta ni?
Ìbàràpá mẹ́ta gẹ́gẹ́ bí òfin ṣe là kalẹ̀: Ìbàràpá East, Èrúwà ní headquarters; Ìbàràpá Central, Igbóọrà ní headquarters; Ìbàràpá North, Ayétẹ̀ ní headquarters. Ntòfin recognize nù, ntòfin fààyè gbànú. Àmọ́ Ìbàràpá méjèèje ó bẹ̀rẹ̀ láti Làǹlátẹ̀, Èrúwà, Igbóọrà, Ìdèrè, Ìgàngàn, Ayétẹ̀, Tápà. So táwọn kan ní àwọn tó ń pé mẹ́jọ, ẹ̀ má mú mẹ́jọ mọ́ o. Ara Làǹlátẹ̀ ní mọ̀yá, ọjà ní mọ̀yá, àmọ́ ọjà tó ti dìlú náà ni. So ibi tí Nitel àbí P&T tí wọ́n gbé, ibi tá a ti máa lọ ṣe kinní sí ń gbà ní tí ò tí ì sí ayé tí telecommunication ti jálura wọ́n ń sìn tó yẹ pé òǹkálùkù lè pe anywhere in the world Pẹ̀lú àtàǹpàkò rẹ̀ pé, "Hello, where are you? I'm in Nigeria. Where are you? I'm in Singapore." Tẹ́sí jọ máa sọ. Tí wọ́n bá fẹ́ bá yàn sọ̀rọ̀, tí wọ́n ní pé yẹn tẹliwáyà, ẹnìkan tẹliwáyà ránṣẹ́, ó tẹliwáyà làǹtàǹtẹ̀ ńlá lọ. Ọba fẹ́ sọ gbólóhùn méjì péré, ọkọ̀ wálé bàbá kú, kówó ọmọ bá pọ̀ jù.
Làǹlátẹ̀ yẹn ní station.
Ẹni station ó ti lọ láti Ìbàdàn. So ntí Ìbàràpá fi jẹ́ méje nìyẹn, tó sì fi jẹ́ mẹ́ta ń bò mí. Local government mẹ́sàn-án ní bẹ́ẹ̀ ń Ìbàdàn. Ẹ má gbàgbé pé gbogbo ìgbà yẹn wọ́n ti pín Ìbàdàn. Ìbàdàn ti di márùn-ún, IMG ti di Ìbàdàn North East, Ìbàdàn North, Ìbàdàn North West, Ìbàdàn South East and Ìbàdàn South West, tí wọ́n pín sí márùn-ún níbẹ̀rẹ̀ by Babangida kan náà. Sẹ́dẹ̀ wọ́n ti dá mi òṣèlú kan náà pé yẹ́sọ ẹni tí ó bá júgbó, ẹni tẹ́ fi máa júgbó ni. So bàbá fa Rasidi Adéwọ̀lú Ládọjà, tí í ṣe ọ̀tún Olúbàdàn sìn, wọ́n fà kalẹ̀ pé yes, owó tó fresh, ẹni tó sì jọmọ̀ wé tó ní jọmọ̀ Ìbàdàn, gbogbo qualification tí yẹn fi máa gba ipò yẹn ó ti wà lọ́wọ́ bàbá Rasidi Ládọjà ń gbà yẹn. Àní ẹ̀ ń bá ní candidate bí tiẹ̀ ẹ̀ mú lẹ̀, ta ni ó gbóná ojú Olúmọkò? Bàbá Adédùbú, bàbá fà kalẹ̀. Inú àánú Ọlọ́run, inú ẹgbẹ́ òṣèlú tí wọ́n jọ wà, Social Democratic Party, Rasidi Ládọjà ó wọlé.
Ta ló contest against Ládọjà?
Kí tiẹ̀ lórúkọ ọkùnrin nígbà náà o, màá máa rántí. So ẹni ẹ̀wà kọ́rọ̀ lè bá a dùn, NRC àti SDP, Ládọjà wọlé. Ọ̀dà Adéníran Abínúsáwà.
Ni wọ́n jọ contest.
Yes. So baba Rasheed Ládọjà wọlé as senator representing Ọ̀yọ́ South. Àyàntáyọ̀ Àyàndélé ìlọ́wọ́ owó politician ni o fún Ọ̀yọ́ North, tó jẹ́ pé local government Ògbómọ̀ṣọ́ mẹ́ta ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mẹ́wẹ̀ẹ̀wá Ògbómọ̀ṣọ́ Ọ̀yọ́ North tá à ń pè ní Òkè Ògùn, ẹni Ìbàdàn North, ó jẹ́ local government 13 tí Ọ̀yọ́ North ní. Òkè Ògùn mẹ́wẹ̀ẹ̀wá, ìyẹn local government mẹ́wẹ̀ẹ̀wá tí ń bẹ ní Òkè Ògùn, àti Ògbómọ̀ṣọ́ mẹ́ta, ìyẹn ní Ògbómọ̀ṣọ́ South, Ògbómọ̀ṣọ́ North àti Oríire local government mẹ́tẹ̀ẹ̀ta. Ọba Òkè Ògùn mẹ́wẹ̀ẹ̀wá lọ ló fi jẹ́ local government 13 tí ń jẹ́ Ọ̀yọ́ North Senatorial District. So Ọ̀yọ́ Central nígbà náà lọ, ẹni tó jẹ́ senator tó ń represent Ọ̀yọ́ Central nígbà náà lọ́hùn ní Professor Wande Abimbola, the former vice chancellor, University of Ife, tó di Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University báyìí. Àwọn mẹ́ta tí wọ́n represent Ọ̀yọ́ State ní both Third Republic tí Babangida dá mi ẹ̀ka náà tó tún yí dànù nígbà òde pé omi hó. Now, bí Bàbá Ládọjà ṣe di olóṣèlú nù, wọ́n bá lọ wo náà, Babangida dá gbogbo ẹ̀ nù. So kó tó di pọ̀ dànù, gbọ́rọ̀ June 12 ṣẹlẹ̀, Bàbá Rasidi Ládọjà ó wà lára àwọn tó lọ bá Babangida tí Tinubu ẹnu àti Tinubu ti sẹ́yìn mọ̀ pé oil guru lọ méjèèjì. Tinubu retire from Mobil, Bàbá Rasidi Ládọjà retire from Total.
Total.
So, Ajimobi, National Oil Chemical Marketing, tó jẹ́ pé tá à ń pè National Oil, Shell ló ń jẹ́ tẹ́lẹ̀, National Oil ìtìjọba nu, oil guru làwọn náà. Now, ibi táwọn méjèèjì ti pàdé nù tí wọ́n kóra wọn lọ, àwọn lára àwọn tó lọ face Babangida pé, "You can't be deceiving us now, ọkùnrin ò fẹ́ gbéjọba lẹ̀." Àwọn tó face Babangida ẹni Alhaji Rasidi Ládọjà wà, Senator Rasidi Ládọjà, pé it's as if this man is deceiving us, he is not ready to leave. Báwo ló ṣe dá omi nǹkan kaná tómi yẹn á hó, ká da gàrí àbélùbọ́ sí, ká tẹ́ bàbí, ká ro àmàlà tí o tún á yí ìdànù? You are wasting our time.
He walked away on president, the then president. Babangida wò pé, "Who is that man?" That's Senator Rasheed Ládọjà from Ìbàdàn. Okay. Ọkùnrin yẹn láti èèyàn bíi Abíọ́lá lọmọkùnrin láti jẹ́ o at the wake of June 12. So wọ́n bá a lọ bẹ́ẹ̀ yẹn. He was still senator títí wọ 1990. He became senator in 1991 àbí 90 towards 92 end. So wọ́n sáà ṣe, wọ́n lo senate, ó fẹ́ẹ̀ tó ọdún kan tí senate fi wà kó tó di pé wọ́n lọ sí election June 12. Now wọ́n bọ́rọ̀ yẹn lọ nígbà Babangida náà election tí Ṣónẹ́kàn bọ́ bẹ̀, wọ́n takò wọ́n. Lára àwọn tó takò jọba Babangida gbà náà ni Àgbàoyè Ládọjà wà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó lówó lọ tó sì lókòwò tó náà ti dolóṣèlú, ó fara mọ́ àwọn NADECO. Ẹ̀wọ̀n ẹ̀ ń bá lówó lọ́ tó bá yóò ní nǹkan kankan tí wọ́n mọ̀ ní ẹ̀yin náà ẹ̀ dá sí i. Senator Rasheed Ládọjà wà lára àwọn tí ń dá sí i, àfi ní ọwọ́ NADECO. So ń gbà Abacha wá ní òun náà fẹ́ dá, òun náà fẹ́ politicize pé kóṣèlú ó padà wá, pé ká tún bẹ̀rẹ̀ Fourth Republic. Ara àwọn tó contest láti tún ṣe senator fún Ọ̀yọ́ South tí wọn ò jẹ́ kí wọ́n ṣe parí ńgbà yẹn under platform UNCP, United Nigeria Congress Party, ẹni Àgbáòye Ládọjà, Senator Ládọjà. Now senator wa contest, ìwé kan wá láti Àbújá ni pé Ládọjà wà lára àwọn sponsor NADECO, is a NADECO member. Never disqualify. Disqualification yẹn wá ló mú kó mú ticket ẹ pé ẹ̀yin tẹ́ ẹ di fẹ́ dìbò fún mi, àbẹ́ fẹ́ dìbò fún mi, àbẹ́ fẹ́ ṣiṣẹ́ fún mi o, ẹ lọ ṣiṣẹ́ fún my political godson, ìyẹn senator, the now senator Sarafadeen Abiodun Ali, under the same UNCP bí Senator Rasidi, bí Senator Sarafadeen Abiodun Ali bó ṣe wọlé nù. That was in 1988. Èèyàn ní à ń fà lọ, wọn ò tí ì sí àwọn ẹ̀yìn tí Abacha fi kú. So he was elected as senator, ìyẹn Barrister Sarafadeen Abiodun Ali, but his election didn't see the light of the day láti become senator. So wọ́n democratize padà. Àgbáòye Rasheed Ládọjà lọ jókòó padà nígbà tí wọ́n ń po òṣèlú pọ̀ gbogbo àtàwọn olóyè Bọ́lá Ìgè, àwọn Solomon Lar, gbogbo wọn tí wọ́n underneath ló ń ṣe òṣèlú pé let me see how things will go. Lóò lára àwọn tó dá, ó wà lára àwọn board trustee PDP nígbà yẹn, ọjọ́ form PDP ni. Pẹ̀lú òṣèlú tó ń ṣe ń gbà yẹn, gbà àwọn Bọ́lá Ìgè padà dé, tí wọ́n gba ticket, tí wọ́n gba registration AD as party, wọ́n wá wò pé, ah, this is a big fish, ọmọ Ìbàdàn ní tá a nílò nínú olóṣèlú ó ti ní. He has been a senator and he had a good track record. Ọ̀mọ̀wé ni táwọn wá ní 79 and 83 táwọn Ìbàdàn fi ń bú wa nígbà yẹn pé a sọ pé Ìbàdàn ò pójú owó láti di gómìnà. No, eléyìí ṣe radical ẹni tó.
But 79, 83, àwọn candidates wà ń bẹ, bàbá ọmọ lulu lọ́yọ̀.
Máa mú ọmọ lulu lọ́yọ̀ wá later.
Later.
Ní 83 and ní 79, ńgbà Bọ́lá Ìgè ó sọ̀rọ̀ àmọ̀ríwọ́ ọ̀rọ̀ tó sọ tó fi dọ̀tá Ìbàdàn ni pé ẹgbẹ́ kí wọ́n bàdàn ọ̀fẹ́ nìkan kalẹ̀ tó pójú owó.
Kò dẹ̀ sí gbà yẹn.
Kí ni ò sí ẹni tí wọ́n jọ ju gbóńkọ́?
Ta ni?
Richard Akinjide, sí èso tí wọ́n fi ṣe Minister of Justice, sí èsè Ìbàdàn ni? Gbogbo àwọn oyè Olúnlọ́yọ̀ sí wọn èsè Ìbàdàn ni? Bàbá Adikin Aláyàndé gangan sí èmọ̀ èsè Ìbàdàn ni?
But nínú òṣèlú.
Ọ̀rọ̀ tó sọ tó fi ta rẹ̀ mọ́ kókó sẹ́nu.
Nínú òṣèlú, bẹ́ẹ̀ bọ́n ṣe máa ń sọ àwọn missiles síra wọn yẹn.
Ihin sábò yẹn Ntọ́sọ ni a fi mú ọwọ́ pé àwọn tí ń rí ajẹ ti pẹ́ ń tòótọ́, ó tún aṣọ jáde. Ẹ mọ̀ Ìbàdàn tí ó ṣe ga nílùú ìlú àwọn gẹ́gẹ́ bí àgbà máa ṣe ń ga ń bàdàn sí, àmọ́ má ṣe gara sí a, máa ga lọ nínú ayé, àmọ́ má gara sí wa. So ẹni tí Ìbàdàn fi hàn Bọ́lá Ìgè nù. He really won the election in 1983, but wọ́n sọ pé he won, but Rigging tí ọba rí light of the day, àwọn ọ̀tọ̀ọ̀tọ̀ kúùlù wọ́n gbọ́dọ̀ fọwọ́ sí i. Àmọ́ ẹ̀ tí ọba ní rí light of the day, àwọn ọ̀tọ̀ọ̀tọ̀ kúùlù ò fọwọ́ sí i ni. Mo ti máa ń sọ tipẹ́. Now, nígbà ọdún 1998 yẹn, Senator Ládọjà, wọ́n fara mọ́ PDP, wọ́n ń ṣe underneath, wọ́n jọ ń ṣèpàdé. Anyway, Olóyè Bọ́lá Ìgè wá lọ pè wọ́n. "Now we need you. You are mostly qualified to be the next governor of Oyo State." Ẹ máa wò dáadáa, ibi tí Ọ̀yọ́ South Senatorial District tó bá dáàbò sí ní the current Ọ̀yọ́ State, ibẹ̀ ni gómìnà ó ti wá o, except on rare cases tí èyí bá ṣe àwọn ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ẹ̀ẹ̀kọ̀ọ̀kan bí irú tó ṣẹlẹ̀ recently, but Tinubu tsunami ló fa tèèyàn. Àmọ́ kò fẹ́ wọ́pọ̀ pé senator representing Ọ̀yọ́ South yóò wà ní inú party kan, party yóò wà ní deliver governor orí à. Èyí tó tún ṣẹlẹ̀ láàzìgbà tí Ajímọ̀bí jẹ governor àtọ́ jẹ senator ní 2003, tó jẹ́ pé PDP ló wọlé, AD dẹ̀ ní Ajímọ̀bí fi ṣe senator ní 2003 to 2007. So except on those cases, Ọ̀yọ́ South the senatorial district inú máa ń mọ̀ọ́mọ̀ win ticket fún ẹni tí ó bá jẹ governor Ọ̀yọ́ State, nítorí pé the majority, Yorùbá máa ń ní ẹlẹ́gìrì èèyàn tìyàn lógún ẹ̀. Ibi tí èèyàn tọ́pọ̀ tí bò tọ́pọ̀ ti wá, Ọ̀yọ́ South ni. Local government mẹ́sàn-án sì ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀yọ́ Central ó ní local government 11, Ọ̀yọ́ North ó ní local government 13. Ẹ wo difference, 9, 11, 13, ó jẹ́ 33 local government. Síbẹ̀síbẹ̀ ní tó ní nine local government ẹni bó ti pọ̀ yóò ti pọ̀ wá, ìyẹn Ìbàdàn, Ìbàràpá. So wọ́n á wò pé yes, àkọ́kọ́ ọmọ Ìbàdàn ni ọ́, ẹ̀kejì olóòlọ́, ọ̀mọ̀wé tó ní ọ́, ẹlẹ́ẹ̀kẹta, you have already had political power, you have been a senator there, so you are not an unknown person. Now, Agbóyè Ládọjà wa lọ bá Chief Bọ́lá Ìgè pé ẹ ṣeun Chief, well, mo fààyè lẹ̀ mọ ẹni tó bá wù yín, I will give you support, I will give support to whoever tẹ́ bá fà kalẹ̀. Wọ́n bá gbé owó tó tówó, wọ́n gbé lẹ́ngbà yẹn. PDP, Alhaji Yẹkin Adéọjọ́ ní wọ́n fà kalẹ̀ as governor. So àwọn olóyè Bọ́lá Ìgè wa ń sọ fún ẹni tí ó jẹ governor, làwọn bàbá Adikin Aláyẹ̀bá ní ṣé láàmù òsì, great láàmù òsì ń tò tí ẹ ló láàmù náà ti jìyà òṣèlú, ẹ jẹ́ kó náà jọrọ. Bọ́lá Ìgè bá ní ẹ̀bọ̀ ẹ̀wẹ̀ láàmù ló pẹ̀lú tó ń ṣẹlẹ̀, ṣé a ní ọ̀wá bá ẹgbẹ́ wa du ipò àbí yóò bá du ìbò ní ibi? No, wẹ́bà tá a bá fà kalẹ̀ as governor, èmi ò wọlé. Gẹ́gẹ́ bí permutation bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe rí, gbogbo all the south western states NAD ti wọlé, pàápàá as governors. So wọ́n bá fa láàmù kalẹ̀, láàmù olówó, owó kọ́ ni. Wọ́n á ní okay o, maybe Lam will be the last person tí ó jẹ́ somebody who is not rich tí ó occupy Agodi as governor of Oyo State. So wọ́n rally round Chief Ládọjà náà inú àkọọ́lẹ̀ àná gbowó lẹ̀ pé for the candidature of Lam. Ìyẹn ni olóyè Yẹ̀kínní Adéọjọ́ ní àjọ wàánu ẹgbẹ́ kan náà PDP, ó sì tún lọ gbowó fún ẹni tó ń contest against wa, that's anti-party. Ṣe mọ̀ pé Yorùbá ní tẹ́gùn bá fogún fọgbọ̀n àáfi gbàlẹ̀ jí. Ládọjà is a big big nínú òṣèlú, ó ti fi nǹkan kan tayọ wọn, he's been a senator. Now, à ń wá rí i pé pẹ̀lú ibi tí ọ̀rọ̀ ń lọ yẹn, Ládọjà jìnnú. Ṣe mọ̀ pé the man is a man of short word, he doesn't speak flamboyantly, he's man of action, pé ìṣe wọn ni a máa fi sọ̀rọ̀. So nígbà tọ́rọ̀ kúrẹ́gbẹ́ kúrẹ́gbẹ́ 2003 dé, Àwọn ìfẹ́ tí emerge, Olóyè Bọ́lá Ìgè ti kú before that time. Àgùntàn olùsọmọ ẹgbẹ́ AD ti ń fọ́. Ààrẹ tí ń bẹ́ ń bẹ̀ ńgbà náà, wọ́n wọ́gbọ́n bí wọ́n ṣe fọ́ ẹgbẹ́ Afẹ́nifẹ́re rank, wọ́n rí fọ́. Àbọ̀rọ̀ mi ò yé? AD, Afẹ́nifẹ́re àti governorship election, AD àtàfẹ́nifẹ́re wọ́n ti di a political party and a socio-cultural group, débi pé ẹgbẹ́ tá a rí ìyàtọ̀ wọn tẹ́lẹ̀ pé eléyìí ní AD o, eléyìí ní Afẹ́nifẹ́re o, àwọn ò pé ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni. Àríjẹ ẹ̀kọ́ ni bó ṣe Unity Party, Afẹ́nifẹ́re mà ló wọlé. Ìyẹn ni pé even Unity Party, Afẹ́nifẹ́re náà ni. AD Afẹ́ni, AG Afẹ́nifẹ́re náà ni. Ẹ̀ńgbọ́n wa ti di pé kínní àwọn ẹbí no top sí ti ń sọ pé no, ẹ má jẹ́ àdàpọ̀ mọ́ra wọn. Even Tinubu, ẹ má jẹ́ àdá kínní pọ̀ mọ́ra wọn o, toró orin tí Bọ́lá Ìgè nǹkan tó fi kú nù pé a lè máa ṣe irú òṣèlú tí àwọn bàbá Ọ̀nàsẹ́yà Ṣólánkẹ́, àwọn bàbá Ayọ̀ Adébánjọ tí wọ́n jin Awólọ́wọ̀ ń pa láti máa ṣe ń gbà yẹn pé a nílò láti bá Gàmbàrí àti Sábàrúmọ́ ṣe. A gbọ́dọ̀ jẹ́ kẹ́gbẹ́ ọ jẹ́ national party, kó má jẹ́ pé ọwọ́ ara wa la máa ṣe òṣèlú láàrin ara wa. Ìyẹn ò ní wí ní Tinubu tó jẹ́ apostle Bọ́lá Ìgè ńgbà yẹn, ó ní yes, ẹ̀ ń tá tò lẹ́yìn ẹ̀ ní. So gbogbo àwọn bàbá Abraham Adesanya tí wọ́n jẹ́ olórí Afẹ́nifẹ́re, wọ́n fi ẹsẹ̀ gbálẹ̀ ní wọn no pẹ̀lú bọ́rọ̀ ṣe rí, wọ́n ti break Afẹ́nifẹ́re. So the last straw that now broke the camel back ẹni ìgbésẹ̀ tí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tí í ṣe ààrẹ ìgbà náà tó tún gbé pé let there be Yorùbá Council of Elders, ably headed by Baba Emmanuel Alayande and Adéwálé Thompson, oní secretary general tó jẹ́ ọmọ ìlú kan náà pẹ̀lú Bọ́lá Ìgè. Ó ní Attorney General and Commissioner for Justice ní àyàwó láyé Bọ́lá Ìgè láàrin 1979 to 1983. Bàbá náà ṣe kú ọ̀pẹ́. So àwọn méjèèjì yẹn ni wọ́n ń run Yorùbá Council of Elders. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé àwọn kan ti á rí i pé stance àwọn bàbá Abraham Adesanya ti le jù, wọ́n kàn ń bọ́ sí inú Yorùbá Council of Elders ni. Ọ̀rọ̀ tiẹ̀ ti ń takora wọn tí àwọn kan sọ pé if not for age, ṣé bàbá táwọn pè ní bàbá bàbá nítorí pé ààrẹ ló mí pè ní ọdún mélòó lẹ fi jù mí lọ láfi ń pè ní bàbá ẹ̀ tó mi bí náà tẹ̀ mọ̀ pé ìjà ti
Ìjà ti bẹ̀rẹ̀ nù.
Ìjà ti bẹ̀rẹ̀ nu lóògbé àti bàbá bá ti ní ẹ ó ti ń kọ̀ má di èèyàn níbo láti ṣèpàdé lónìí? Ìjẹ̀bú Igbó nínú ẹ̀jẹ̀ wa ṣe ń bàdàn. Ibo wa láti ṣe ẹ̀jẹ̀ àlọ́ ṣe a máa ṣe pàdé tọ́jẹ́ tọmọ Yorùbá, a máa ṣe lóòtẹ́ẹ̀lì. Wọn ní ńgbà bá lọ ṣèpàdé ní Ìjẹ̀bú Igbó nílé Abraham Adesanya, ẹni tó bá fẹ́ ni a sọ ń bẹ̀, a lè sọ ẹni tí ń bẹ́nu kálukú. Wọ́n sá fọ́ gbogbo ẹ̀. Ńgbà Ọbásanjọ́ sì fẹ́ wá ticket ẹlẹ́ẹ̀kejì táwọn Àtìkù ń pé èèyàn kan ò lè wá jàre orílẹ̀-èdè yìí o, kọ́mọ pé rẹ̀ ní adáńtamọ́dánlé ó dìlífà alẹ́ náà o. Ńgbà òfin èbú ara bú bàbá Ọbásanjọ́, mo rò pé bàbá náà fi gbé àwọn ìgbésẹ̀ tó kira tó kira báyẹn nígbà yẹn. Wọ́n wá fẹ́ fa ẹni tí ó jẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ̀ ńgbòdì 2003. Senator Rasheed Ládọjà ti stand by. Alhaji Yekini Adéọjọ́ tó contest pẹ̀lú Láàmù ní 1999 tí Láàmù fẹ̀yìn ẹ̀ janlẹ̀, òun náà stand by pé yes, èmi ni mo gbé PDP wọ Ọ̀yọ́ State. Yàrá pé Ládọjà sì ni kì í ṣe ẹni tí máa sọ̀rọ̀ tó pọ̀, òun kàn ń bá politics ẹ lọ. Ẹni tí machinery òṣèlú ń bẹ lọ́wọ́ ẹ̀ ń gbà yẹn, ó ní Alhaji Lamidi Adédìbú.
Adédìbú.
Bàbá sì confess, Láàmú gan náà, àwọn méjèèjì ti dòkú báyìí, òun náà confess pé we have to take care of him because one of the necessary ta ní ní ìpínlẹ̀ yìí. Ẹni tí ó bá sì dàgbà, ó gbọ́dọ̀ tẹ́ àgbà tí ń bẹ lárọ̀ọ́wọ́tó rẹ̀, ó gbọ́dọ̀ tẹ́ lọ́rùn. Bàbá ní Adédìbú ní àṣejọba ẹgbẹ́ kan náà kọ́ lèmi àti Láàmú wà, kò lè má fún mi lówó oúnjẹ lóṣooṣù, ìyẹn security. Now, nígbà tí wọ́n wá fẹ́ contest 192003, Ọbásanjọ́ wọ́n wá second term, ó dẹ̀ make sure pé ó ṣòṣèlú pé ọba gbogbo àwọn the sitting governor AD nígbà yẹn, Bàbá Adéfarati lóńdó, Ṣẹ́gun Ọ̀ṣọ́bà lọ́yọ̀ọ́, Lam Adésínà, Ṣẹ́gun Ọ̀ṣọ́bà lógùn, Lam Adésínà lọ́yọ̀ọ́, kò tí ì sí Ọ̀ṣun, Bísí Àkàndé. Àwọn mẹ́rin yẹn, ẹnì karùn-ún wọn ni kínní, Bọ́lá Ahmed Tinubu. Ní Èkìtì, kínní ní ti tèkìtì, Adéníyì Adébáyọ̀ ní tèkìtì. So gbogbo wọn tẹ̀lé lóògùn fa olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ in the sense that pé Ọbásanjọ́ tàn wọ́n pé àkọ́kọ́ dìbò. Ẹ mọ̀ pé bó presidency àwọn di last ní 1999, ọwọ́ àti àgbẹ̀ nígbà tí lè yọ Ephraim Akpata as chairman INEC, Independent National Electoral Commission, tó ti yọ pioneer INEC chairman Justice Ephraim Akpata.
INEC Àpáta.
Nígbà tí lè yọ, tó ti fi Ebego Badia tó ti fi sí ní, tó bá sọ fún yẹn nìyẹn ó sì. Wọ́n wá ní ìbò ààrẹ lákọ̀ọ́kọ́ dì. Ọ wá ní ẹ jẹ́ àkọ́kọ́ dìbò ààrẹ kí n tiẹ̀ bọ́ lọ́wọ́ ìtìjú táwọn Àtìkù máa fún mi nù ẹgbẹ́ wa yẹn pé mo dá ń ta mi ò dá ń lé pé mi lè deliver so mi. Ẹ jẹ́ kí n kọ́kọ́ wọlé as president. Tí n bá wọlé, màá kàn support gbogbo ẹ̀yin AD tẹ́ fi bò tamilọ́rẹ̀ kí n fi wọlé ní South West. Ẹ̀yin náà wàá return ọ̀nà pósì gan ní ọ̀fẹ́ ẹ̀ jẹ́ ẹ̀ka kàn máa fà ẹ̀ ní candidate PDP ní o. Màá ti sọ wọn pé kan subjugate ẹ̀yin lẹ́ wọlé is right, kò wọ́n kàn tẹ̀lé lẹ́gọ́fà ni. So Tinubu tí mò ń bá yín sọ bọ̀ pé ṣe mọ̀ pé òdì ń ti lọ school Bọ́lá Ìgè, ọdẹ mọ̀ pé bí Bọ́lá Ìgè àti Bísí Àkàndé àtìgbà yẹn ni Bísí Àkàndé ò ti fi Tinubu lẹ̀ pé game plan àwọn PDP ní bí Bọ́lá Ìgè ṣe kú o.
Sọ ká ní pé Bọ́lá Ìgè ò kú.
Ó ní easy fún wọn, ò lè gba gbogbo South West. Mo ti gbàgbé ó kọ House of Rep member kan tó kú ní Èkìtì State. PDP ti lọ ṣe ń jẹ́ ń bẹ̀ for the past 2 weeks, tí wọ́n ti ń dáná, tí wọ́n ń gúnyán, tí wọ́n ń jẹ yẹsù kókò tó wà nù ẹkù, tí wọ́n ń ṣe, tí wọ́n ń sọ ìbò kú ọ̀la. Inú olóyè Bọ́lá Ìgè gbéra láti Àbújá lọ sí Èkìtì. Ọkàn báwọn èèyàn sọ ni pé ẹ má ṣe dìbò fáwọn jẹgúdújẹrẹ, ẹ má tún jẹ́ kán dá wa padà sí ẹsẹ̀ àárọ̀. Láwọn yẹn bá ní ìgédé ìgédé o, àrólé Awólọ́wọ̀ ìgédé o. Wọ́n kàn tó defeat làwọn kìíní ní ọkùnrin ti múlẹ̀ pẹ̀lú àwọn South West àfi bí Awólọ́wọ̀. Ọ̀rọ̀ kan péré náà lọ́ máa sọ títí dání ní ẹ bá tún ní AD lọ́mọ tó gba báyẹ̀ election yẹn. Ẹ̀rù yẹn ní ń ba àwọn PDP tọkùnrin tó lòun padà lọ tún West yìí ṣe, tó bá mọ̀ débẹ̀, ó ṣeé ṣe kí àwọn ọmọ rí èyí táwọn fẹ́ ní South West. Ẹni Bísí Àkàndé wá so mọ́ Tinubu láti gbà náà. Sẹ́yìn mọ̀ pé tí ẹ̀ ń bá fẹ́ ṣìnà, tí bá ti ń rẹ́ni so mọ́ lẹ́gbẹ̀ẹ́, tí bá ń tọ́ lọ́gbà àbó tí sun ní àánú ìjẹ́sùn. So Yorùbá ní tọmọ bá bá pèlè ìyá ẹ̀, tọmọ bá bá pèlè ìyá ẹ̀, kò ní sí aṣọ gé. Ikú tó bá ti ní ojú òpó kò ní sí eré sá, kò ní sí ẹsẹ̀ gbé. So you have to give credit to Bisi Akande for standing by Tinubu, and we have to thank Tinubu also tó ní kò sí ti ń jẹ́ ADPDP kankan, AD ní gbogbo ẹ̀, kò sí ti ń jẹ́ AD kan lókè. Èmi náà làárẹ̀ AD, èmi náà ní gómìnà tí mo fẹ́ jẹ ní ìpínlẹ̀ Èkó. Ayégbà yẹn ní slogan Tinubu straight ní tó ń fi yan yọnu.
Àwọn tó kù.
Ah, wọ́n fi òye wọn, wọ́n fi.
Ní Adébáyọ̀, Lam Adésínà, Adéfarati, Ṣẹ́gun Ọ̀ṣọ́bà àti bàbá Àkàndé.
Adébáyọ̀ Adéfarati, Ṣẹ́gun Ọ̀ṣọ́bà Bísí Àkàndé, Bísí Àkàndé.
Kwara ńkọ́?
ANPP ìpìlẹ̀ ni o.
Ok, làwọn
bẹ́ẹ̀ PDP náà gbà, AD ló náà fẹ́ síbẹ̀ tí ó pẹ́ kó tó dé. So Sàràkí ó ní kàkà kí n bú ọmọ àyà bó lẹ́jẹ̀ ní ẹ̀jẹ̀ sàn ní Kwara State ní time yẹn, wọ́n sá gbàbẹ̀ lágídí fún ọmọ Sàràkí.
Ẹ ò rí bí Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede.